Orúkọ mi ni Ìfẹ́wùnmí. Èmi ni àkọ́bí àwọn òbí mi. Mo ní ọkọ alálùbáríkà tó ṣe é yangàn láwùjọ. Kí ni mo yàn?
Ta ni ẹ?
Lọ́dẹ. Mo ń bọ̀, mo ń bọ̀.
Má jẹ́ orí tọ̀ mí, mo tọ̀ ní àná. Àwọn iṣẹ́ tẹ́ fi ń fọ aṣọ ìtókù nǹkan fún mi, mo fẹ́ fọ aṣọ tọ̀ mi.
Ó ń wá seriously.
Abẹ́ mi ìyá gan ni o.
Mi ò lè máa fọ ìtọ̀ àgbàlagbà bíi pé mò ń fọ nápì ọmọdé.
Ẹgbẹ́ jẹ́ bí fúnra mi ni mò ń tọ̀, máa fọ́ dáhùn.
Ṣé kò ń ṣe pé gbogbo nǹkan tí màá tó kọ́ mi jọ ń sọ ló gbọ́ pátápátá ṣá?
Ọkọ yín tọ̀ lé.
Orúkọ mi ni Lọ́ládé. Mo jẹ́ second born fún àwọn parents mi. Bó bá ṣe wù mí ni mo ṣe ń ṣègbésí ayé mi.
Ṣé nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n fi ₦1 million tí wọ́n sílẹ̀, tí wọ́n ní kó má fowó lẹ̀?
Ṣé dandan ni kó kọ́kọ́ sọ̀rọ̀ ni?
Onílara, onígbéraga ni ẹ́.
Sister mi láti máa sọ fún mi wípé ọkọ ẹ pè mí o, ọkọ ẹ ní kóun bóun gba contract. Ṣó ti wá rí i pé mo ohun gbogbo nǹkan lòún fi jù ẹ́ lọ báyìí?
Irọ́ làá pa ẹ́. Ṣé wàá pé ẹgbẹ́ sister ni mo wà báyìí nígbà tó pè é?
Wọ́n ṣàpè mí.
Ẹ ṣe tán sọ ìwọ sọ yìí.
This is your girl, Omofolawe. I'm the last born of my family. Ọ̀gá mi ti gbà pé kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní Monday. Are you not happy?
Mo ní pé iléeṣẹ́ tó bá ti lè fi mí ṣe MD àbí kó fi mí ṣe managing director iléeṣẹ́ mi ò lè ṣe.
Ó dà, nígbà tó bá dẹ̀ fẹ́ ṣe promotion o, post wo náà máa fi yín sí o?
Orúkọ tèmi ni Mrs Janet Adeosun. Mo bí ọmọ mẹ́ta, ṣùgbọ́n obìnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta o.
Nígbà tẹ́ mọ̀ pé ẹ ti conclude pẹ̀lú ọkọ àǹtí mi àtàǹtí mi. So kí ló dé tẹ́ ṣe pé meeting mọ́ mi? Sister mi, ẹ máa ní sùúrù náà. Ọjọ́ tí bá tún ti ń sọ̀rọ̀ tó bá gbé ẹnu ẹ sí ọ̀rọ̀.
Lọ́ládé, nǹkan mi wà bẹ́ẹ̀ ni ṣé wàá òkè ṣá?
Àbíamọ tí ó jèrè ọmọ.
Àmọ́ bó ṣe wá ń rí i, èwo kò fẹ́ yé mi mọ́, ẹ ṣàánú mi, ẹ gbà mí.